Èmi ni ọkọ principal Community High School Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀, èyí tí àwọn agbẹnipamọ́ gbé sí àkàtà wọn. Gómìnà wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Kò sí bí a ṣe lè dúpẹ́ tó tó lè tó, nítorí pé a mọ àwọn akitiyan tí ẹ ti ṣe látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Ẹ ṣàlejò wa. Èmi ní Dean Renewable Natural Resources ní Ìṣẹ́yìn, a sì mọ ribiribi tí ẹ ṣe fún wa. Tí mo tún fẹ́ sọ ni pé ẹ ní ṣàṣetì lórí ọ̀rọ̀ yìí, kò sì ní sú yín, kò ní rẹ̀ yín. Gbogbo àwọn èèyàn wa tó wà ní àkàtà àwọn èèyàn wọ̀nyí, ẹ dákun, à ń bẹ̀ yẹn, má jẹ́ kó rẹ̀ yín sà. Àtọmọdé àtàgbà wọn, ìyàwó mi ni wọ́n ń lò láti fi ṣe fídíò tí wọ́n ń pín káàkiri. It's very disheartening and depressing. Mi ò ní sọ jù báyìí lọ sà, mo mọ̀ pé ẹ lè ṣe ẹ kájú ẹ, ẹ sì jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe ń gómìnà, ẹ ṣe.
Wọ́n pe.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo rí kinní yìí, tẹ bá rántí ńgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe show yìí, mo sọ wípé níjọ́ tí Governor Ṣèyí Mákindé tó ń sọ, tó ń make speech, mo ní I could feel the sober reflection and the empathy nínú wọn. So tẹ bá dẹ̀ wá rí irú show yìí sìn, ẹ rí pé nǹkan tí máa yìí sọ, professor yẹn, òun ni ọkọ spokesperson tí àwọn bandit yẹn lò as spokesperson yẹn, woman yẹn. Professor yìí, nǹkan tó sọ, ó concretize, ó dẹ̀ establish wípé bẹ̀bẹ̀ Governor Ṣèyí Mákindé, wọ́n ń ṣe follow up pẹ̀lú àwọn victim yẹn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé government lè má jẹ́ ká mọ̀, but nǹkan tí mò ń béèrè, tí mò ń sọ, tí mò ń sọ̀rọ̀ lórí ẹ̀, òun ni reassurance and empathy. Ṣe rí hug tí wọ́n fún máa yẹn ẹ̀, that hug will go a long way. Ẹ má dẹ̀ gbàgbé pé àwọn other victims, because àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí, tí family wọn wà núgbó yẹn, àwọn gangan ni mo fi pé wọ́n jẹ́ victim. Àwọn gangan ni wọ́n need support ju àwọn tó wà nínú igbó lọ. Àwọn tó wà nínú igbó, a lè establish nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n lè má brutalize wọn yàtọ̀ sí tí wọ́n ti ṣe lẹ́yìn, wọ́n sì lè má fọwọ́ kàn wọ́n pé wọ́n máa guide wọn tó rọ́mọdé wà lára wọn, but we cannot establish that. So ó máa jẹ́ kí àwọn tó wà nílé gan kó jẹ́ pé mental health wọn wàhálà ni, kò wà settled. But ẹ kọ̀ rò bí àwọn tó wà ń ta better nígbà míì, àwọn tó wà ń ta yìí gan, àwọn yẹn gan worse ju àwọn tó wà under bandits lọ. So àwọn yẹn need more support, wọ́n need mental support. So irú bí Governor Ṣèyí Mákindé ṣe hug máa yẹ ó kẹ́ wo bó ṣe bú sẹ́kún, géńdé ọkùnrin kẹ́tí máa mọ nǹkan tó máa máa go through. Ṣe rí hug yẹn will go a long way. Wọ́n ṣe pé wọ́n wá síbí báyìí gan, wọ́n máa feel pé they are not alone. So I'm using this opportunity because government cannot do it alone. I'm using this medium to call on non-governmental organizations, women ministry, charity organizations, therapists. No, I'm using this medium to call on you. Please support these people. Reach out to them. Send them invite. Let them come and have lunch with you. Send them invite. Call them. Reach out to them. Invite them. Ẹ jẹ́ kí wọ́n not so that they will feel they are not alone. Wọ́n need the support. Wọ́n need the mental support. This is the time to rally round àwọn, nítorí pé àwọn gangan wọ́n ṣá tọ́ ìbá ṣọ́ra gan, àwọn gangan easy láti pass out ju àwọn tó wà nínú, tó wà l'under bandit lọ. Ìfẹ́ àwọn bandit fẹ́ gba ransom, so wọ́n lè máa take care yàtọ̀ sí tán ti iye tán lò yẹn.
Ìyẹn máa teacher yẹn. Àwọn tó kù, wọ́n lè máa hold on to them pé kí nǹkan kan má ṣe wọn torí nǹkan tí wọ́n fẹ́ gbà. But ṣe láwọn tó wà ń ta, the state of mind now, the mental health now, wàhálà ni. So please, government cannot do it alone. I'm calling on women ministry, non-governmental organization and charity organization, even àwọn tó bá lówó, first ladies from other states, send invites to these people, invite them, help them, find out about their health, because àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn lè máa fight medical health challenges. Wọ́n lè ní ìmíì, ó lè má ní, ó lè ti ní high blood pressure. Àwọn ilé òde jẹ́ ẹni tó lówó tó lè fi ra oògùn high blood pressure. So you need to reach out to them and talk to them. Ẹ̀yin therapist, ẹ̀yin psychologist, ẹ ní láti reach out sí wọn. Ẹ̀yin tẹ́ bá lówó láti lè gba therapist fún wọn bí láti lè jẹ́ kí wọ́n go through therapy, tẹ́ lówó nísìnyí, you can invite them. Individual organization can invite them. Send them invite, let them come. Send them transportation to come visit you. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ́ ní ààfin àgbàlá tó fẹ̀, ẹ send wọn ní invite, ẹ jẹ́ kí wọ́n wá visit yín, ẹ ní lunch pẹ̀lú wọn, ẹ bá wọn sọ̀rọ̀ ìtùnú, ẹ reassure wọn, ẹ hug wọn, because that hug tí Governor Ṣèyí Mákindé fún professor yẹn will go a long way. Àwọn tó bá jẹ́ ìyàwó yín, ẹ jẹ́ kí wọ́n fún wọn ní, ẹ jẹ́ káwọn kan hug àwọn obìnrin tó wà nínú wọn. Àwọn tó bá jẹ́ ọkọ yín, ẹ jẹ́ kó hug àwọn ọkùnrin tó wà nínú wọn. Ẹ̀yin lọ́ba lọ́ba, yín níjòyè níjòyè tẹ́ ẹ lówó lọ́wọ́, ẹ send mọ́tò sí wọn, ẹ send invite, ẹ jẹ́ kí wọ́n wá, kẹ́ ní lunch pẹ̀lú wọn, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n feel pé they are not alone, you are really with them. Tẹ́ bá ṣe nǹkan báyìí, it will go a long way in their mental health. Ẹ máa help mental health well, because the way they are empty, they are damaged already. So they need your support as much as they can get. They need your support, support from a non-governmental organization, support from women ministry, support from first ladies from other states will not be a bad one. Wọ́n ní láti máa bá wọn sọ̀rọ̀, support from therapists. Wọ́n ní ìdẹ̀ talking therapy, wọ́n ní ìdẹ̀. Ẹ má fi wọ́n sílẹ̀. Àwọn gangan gangan, àwọn gangan gangan, wọ́n wà damaged ju àwọn tẹ́ fi pé wọ́n wà nínú igbó lọ. Àwọn tó wà nínú igbó lè má mọ̀ nǹkan kan sìn. Nígbà táwọn bá jáde, àwọn yẹn máa deal pẹ̀lú PTSD, wọ́n máa reminiscence, wọ́n máa ronú nǹkan tó ti ṣẹlẹ̀ sí wọn. But àwọn tó wà ń tà ń sìn, wọ́n ti wà damaged mentally. So it is your support, individual support, ọba king support, ìjòyè support, women ministry support, non-governmental organization support, First Ladies Forum support. They can be invited. Send them invite to come if you do not want to go and visit them. They can come to you, have lunch, and make them feel important, make them feel people are really standing by them. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí tí Governor Ṣèyí Mákindé ṣe ń bí, I'm very, very impressed, because that hug will go a long way, and they need more of the hugs. Please, they need more of hug bẹ́ẹ̀ yẹn. Wọ́n need kẹ́ sọ̀rọ̀ ìdùnnú sí wọn létí, wọ́n ní kẹ́ reassure wọn nínú etí wọn, wọ́n ní kẹ́ reassure wọn wípé, "Come, we are with you, we are with you in this period." Even táwọn ọmọ wọn bá jáde, ẹ bá máa place wọn sí therapy nísìnyí kan ti wà pẹ̀lú ẹ̀, ó better. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má fi wọ́n sílẹ̀. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Governor Ṣèyí Mákindé. I say thank you. Yìnyínyìnyín kẹ́ni lè ṣe mí. Please, I'm just pleading that you don't relent. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run á fún yín ṣe o. Ọlọ́run á bá wọn, Ọlọ́run á gbà wọn títa láyọ̀ àtàlàáfíà. Àsìkò yín àní lose àwọn ọmọ o. God bless you all. Please, individual, reach out to them. Obas, reach out to them. Organizations, reach out to them. Non-charity, non-governmental organization and charity, women affairs, reach out to them. God bless you all. Ẹ káàárọ̀.